Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fẹ́ fi àwọn fídíò kan hàn wá. Mi ò fẹ́ kó gùn rárá, mi ò fẹ́ kí program yìí kó gùn. Àsìkò tó yẹ kí ìran Yorùbá kó jèrè oko, àsìkò tó yẹ kí àwọn àgbẹ̀ kí wọ́n dolówó, kí wọ́n dọlọ́lá, ẹ wá wo àrà tí Fúlàní fi wọ́n dá. Ẹ má gbàgbé pé lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, àsìkò àgbàdo òun la wà báyìí sìn ní Nàìjíríà o. Àsìkò àgbàdo tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ti lọ gba owó cooperative, ọ̀pọ̀lọpọ̀ ti lọ gba owó NAPO, owó oríṣiríṣi tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi bu ako, tí wọ́n fi gbin àgbàdo sóko. Now, ẹ wá wo àrà tí Fúlàní ṣẹ̀ṣẹ̀ dá fresh fresh. Ẹ wá wo itú tí Fúlàní fi àtoko àti olóko, ẹ wá wo tú tí Fúlàní fi wọ́n pa. Ẹ wá wo àrà tí Fúlàní fi acres of land, oko àgbàdo tó yẹ kí oúnjẹ kó fi pọ̀, kí wọ́n kó oúnjẹ láti ìletò kan sí ìletò kan. Ah, kéde yẹn jó mi bọ́dì. Ẹ wá wo àrà tí Fúlàní fi dá. Àwọn wá ń pariwo ìyà ń jẹ wá, àwọn àgbẹ̀ ò lówó lọ́wọ́, àwọn àgbẹ̀ ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ ìlérí. Àrà tí ìran Yorùbá ò tó bẹ́ tó bẹ́ sìn kó lọ dá ní ilẹ̀ Fúlàní. Tí Yorùbá bá ń kó ẹran lọ jẹ oko ní ilẹ̀ Haúsá ni, gbogbo oúnjẹ ọjà títí wọn tí wọ́n kó wá fún wa ní ilẹ̀ Yorùbá, ṣẹ́ mọ̀ pé wọ́n ní lè kó wá? Tó bá jẹ́ wípé àrà tí wọ́n fi àwa dá ni àwa ló ń dá ní ìlú títí wọn, ṣé Fúlàní máa lówó lọ́wọ́? Tó bá ń ka àwọn tó lówó lọ́wọ́ níbi iṣẹ́ ajé ní ìlú Nàìjíríà, Fúlàní pẹ̀lú. Àwọn Fúlàní ṣe kí ni mo pè é? Àwọn Fúlàní pẹ̀lú, nítorí pé kí ni owó tí wọ́n ń rí láti bí oúnjẹ jíjẹ kò kéré rárá. Ẹ má jẹ́ kí n làágùn jìnnà, ẹ jẹ́ kọ́kọ́ fún wa ní fídíò kìíní, wọ́n tún wá pílè kejì ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ bá mi ṣí ètò yìí, gbogbo ohun tá à ń sọ rèé o. Ó yá, gbogbo ohun tá à ń sọ òun ló délẹ̀. Ó yá. Ẹ kọ́kọ́ wo súrà oko yẹn bó ṣe lọ, acres of land tó fi gbin àgbàdo. Fúlàní dẹ̀ jẹ́rùn, Fúlàní dẹ̀ kó òbítíbitì màálùú, ó dẹ̀ kó wọbẹ̀ lọ. Olóko gan tún fara káṣá. Ṣé ẹ rí oko àgbàdo lẹ́wọ̀? Ẹ wọ́n máa gbọ́ bí Fúlàní ṣe ń sọ èdè Yorùbá.
Ẹjẹ́ aṣọ ìtààmú bíi méjì kan. Ibi ẹlẹ́gbọ́n ni. Ìbá pè á pè àwọn tó yá pè ẹ̀rọ ẹ mọ̀ wọ̀rí á pè àwọn tó yá pè wọn. Ebi wọ́n lọ́mọ, ìwọ lọ́mọ dẹran jẹ kí lálẹ́. Ìwọ lọ́mọ dẹran jẹ kó lálẹ́ àbí? Nǹkan mọ èyí tí mo ní ọmọ jẹ ń jọ sísí wọ̀kọ̀ wá jẹ. Àmọ́ wọ̀rí, má wọ̀rí, má wọ̀rí, má wọ̀rí.
Fúlàní ló sọ̀rọ̀ yẹn pé ẹ̀mí ló ló ká mi mọ́ bí, ṣé èmi nìkan ni mò ń kó ẹran wá jẹ okú ẹ? Fúlàní ló sọ̀rọ̀. Ẹ wo màálù.
Ìgbà tí o tí ì jẹ gba ni, tó bá jẹ gba ní sẹ́nu ọ̀rọ̀, àní tó bá jẹ gba ní ìsìn ẹnu ọ̀rọ̀, torí pé o tí ì jẹ gba ni, tó bá jẹ gba ní ìsìn ẹnu ọ̀rọ̀, àlẹ́nu tún lé, ẹnu ẹ̀ tún lé. Sẹ́ẹ̀rí ọyẹ tí ọba tí ì jẹ gba kò ní ọyẹ kó jẹ gba ni, tí ọba tí ì jẹ gba. Ẹ Babangida sọ yẹ kó ṣe tó ṣe. Babangida sọ yẹ kó ṣe tó ṣe. Babangida.
Ẹ wo bí Fúlàní ṣe ń pọ olóko mọ́lẹ̀.
Babangida sọ yẹ kó ṣe tó ń ṣe. Babangida, Babangida sọ yẹ kó ṣe tó ń ṣe.
Ẹ wo bí Fúlàní ṣe gàgà bọ́ olóko. Ẹ wà dá lọ́wọ́ ẹ̀.
Sọ yẹ kó ṣe tó ń ṣe.
Tí bá record fídíò yìí tán, ibi tí ó bá ṣe ṣò máa cover ẹ̀.
Babangida sọ yẹ kó ṣe tó ń ṣe. Sọ yẹ kó ẹjọ́ padà lẹ̀, ọyẹ sọ àdálẹ̀. Ẹ sọ àdálẹ̀. Ẹ sọ àdálẹ̀. Yes sir.
Kò ì tán o. Fídíò tá.
Tẹ̀wé kò tí tán o. Ẹ wo bí Fúlàní bó ṣe pawọ́pọ̀ tó dẹ̀ yí àwọn olóko mọ́lẹ̀, tó dẹ̀ ń nà wọ́n. Tó bá jẹ́ pé wọn ò máa du àdá yẹn mọ́ àwọn Fúlàní lọ́wọ́, wọ́n máa ṣá àwọn people yẹn. Ẹ bá mi like program torí YouTube, ẹ mọ̀ pọ́n jà ń bẹ̀, ọ sì mú àdá dání. Gbogbo nǹkan bẹ́ẹ̀ YouTube ó fẹ́. Mò ń wo bóyá kí n ṣòwò ní ìkejì, ìkejì yẹn gùn, kẹ́ wo bí drama yẹn ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́. Ọmọ Yorùbá, kí la kó sí? Fúlàní sin màálùú, ó fi make owó. Olóko ń ṣe wàhálà, olóko ń jìyà fi dáko, ó tún jẹ gbèsè. Olóko tó ṣe wàhálà, tó jìyà fi dáko, kóun náà bá lè lówó lọ́wọ́, kó jẹ́ lè pọ̀ ní ìlú. Olóko ń jẹ gbèsè, Fúlàní ń lówó lọ́wọ́. Fúlàní ń pa olóko. Fúlàní ọmọ Yorùbá lè mọ̀. Fúlàní ní kọ́ ọmọ Yorùbá fò kó nèṣó lórí ilẹ̀ Yorùbá. Ẹgbọ́n nǹkan tí bọ̀bọ́ yẹn ń sọ ní ẹnu. Ó ló ti di ẹ̀mélòó tó ti ká mi mọ́nú oko ẹ? Ṣé èmi nìkan ni mo máa ń wá síbí ni? Fúlàní ló sọ bẹ́ẹ̀ fọlọ́kọ. Ọmọ Fúlàní ló sọ bẹ́ẹ̀ fún olóko wípé ṣé èmi nìkan ni mo máa ń wá síbí ni? Ó ti di ẹ̀mélòó tó ti ká mi mọ́nú oko ẹ? That is wípé kì í ṣe òun nìkan lòun wá síbẹ̀. Kò dé deny pé òun ò wá sínú oko yẹn. Ẹ wá wo àgbàdo tó ti rúwé gidi jáde. Ẹ wo igi tó dúró sí ara àgbàdo yẹn, bó ṣe kí kìtìpó kìtìpó, ó fẹ́ kí tó àtẹ́lẹwọ́ fún tó ọrùn ọwọ́ mi. Kẹ wá fi wo irú àgbàdo tó máa mú jáde. Bá gbàdo ẹbí ṣe máa yọ bọ́kìtì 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 ni. Ẹjọ́, tí wọ́n bá wá wo kó gbogbo èrè oko yẹn, tí wọ́n bá kó wọjà, ṣé àwọn èèyàn ò ní jẹun? Ṣé ara ò ní tu àwọn èèyàn nílùú? Ṣé ọkàn àwọn èèyàn ò ní balẹ̀? Ó dẹ̀ ní ká remain one Nàìjíríà. Wọ́n dẹ̀ láàní bí ire. Ẹ jẹ́ play fídíò kejì. Ṣẹwárí tí bá ti edit fídíò yìí, àwọn ibi tí ò bá ṣe ṣò ń bẹ̀, torí wọn gbọ́dọ̀ bring page wa down. Ẹ bá wa share, kẹ bá wa like, kẹ dẹ̀ comment. Gbogbo nǹkan tí YouTube máa wò nìyẹn. Like yín, ọ máa wò ó, ká lè sì máa rí channel fi ṣe program. Kò easy àti build the program, channel náà. Ẹ jẹ́ ká play kejì. Ó ga o. Ibi ìjà yẹn náà la máa ti continue o. Ó yá.
Yọ bẹ́ẹ̀ rẹ, yọ bẹ́ẹ̀ rẹ. Ọ̀yá wá sá, ọ̀yá wá sáyàn, ọ̀yá ìfilẹ̀ ìfilẹ̀ ẹjọ́ wá sáyàn, wá sáyàn, ọ̀yá wá sáyàn, ọ̀yá wá sáyàn, wá sáyàn, má bọ̀, má bọ̀, má bọ̀, wá sáyàn, ọ̀yá wá sáyàn, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, wá sáyàn.
Ó ti ń fi àdá o.
Àní wá sáyàn, má bọ̀. Ẹ fọkàn balẹ̀. Wo lónìí, lónìí kò sí ètí òsùn lẹ́nu yín, kò sí ètí òsùn lẹ́nu yín lónìí. Wá sáyàn, wá sáyàn sẹ́, àní wá sáyàn, wá sáyàn.
Inú ìlú yẹn ni wọ́n ń gbé o.
Ọ̀yá sámi, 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 ọ̀yá, ọ̀yá sámi, ọ̀yá sámi, ọ̀yá sámi, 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 ọ̀yá sámi, ọ̀yá sámi, súnmọ́ mi, súnmọ́ mi, ẹ̀ súnmọ́ mi. Ah, ẹ máa wèrè, ẹ máa wèrè, ẹ wọ́n wèrè. Babangida, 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 ó yẹ kó Babangida. Babangida, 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 ó yẹ kó máa mú àwọn ọmọ rẹ ni, kò yẹ kó máa jẹ́ wọ́n máa ṣe láì.
Nínú oko ilẹ̀ Yorùbá, e shock me. Ẹ bá ṣí ètò yìí káwọn èèyàn wo ohun tí ojú àwọn èèyàn ń rí lọ́wọ́ Fúlàní. Ta ló ń pè mí?
Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry. Ṣé bá a pè wọ́n? Ṣé bá a pè ọ́? A pè ọ́. Ṣé bá a pè ọ́? Ẹ bọ́ ọ̀dá wa ló. Ṣé bá a pè ọ́? Ẹ ọ̀dá wa ló. Ṣé bá a pè ọ́? Ah. Ṣé bá a pè ọ́? Ṣé bá a pè ọ́ ọ̀dá wa ló ni? Kò sí wàhálà.
Àwọn Fúlàní àná ìkọjú ìjà síwájú.
Wọ́n kọjú ìjà sí wa sánsan ni o. Wọ́n kọjú ìjà sí wa sánsan ni.
Kì í sọ̀rọ̀ ọlọ́ra, kì í sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn.
Ẹ fọkàn balẹ̀, ẹ ní sùúrù, ẹ fọkàn balẹ̀. Òun kọ́ ló dá wàhálà lẹ́, òun kọ́ ló dá wàhálà, òun kọ́ ló dá wàhálà lẹ́. Àjọ ń lé màálù yín ni. Àjọ ń lé màálù yín ni, kò dá wàhálà kan lẹ̀. Sẹ́ẹ̀rí, mo sì fẹ́ pé Ṣẹ́gun náà kọ́ mọ̀ bá dá wàhálà lẹ̀ bí ele, kí wàhálà yẹn má bàa wà bí ele.
Ẹ wo bó ṣe ṣe oko yẹn. Ṣọlọ́kọ yẹn lè jèrè oko yẹn mọ́? Oh.
Ah, tó bá lọ sá akin ládàá bẹ́ẹ̀, tó bá yẹ pé àdá tó ń sá akin, tó bá lọ sá akin ládàá ni, ṣé ìta mi là máa sọ ni?
Ẹ jọ̀ọ́, bá mi like o, torí gbogbo ìjà gidigidi yẹn YouTube. Ẹ bá mi like, ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín.
Ah, ayé yín ọ̀dà màmá, ayé yín ọ̀dà. Kámẹ́rà náà wà lẹ́ẹ̀mbí, gbogbo wa fídẹ́ǹsì nìyẹn.
Ah! Nílẹ̀ Yorùbá.
Yóò kàn wọ́n ní ìsìn tí wọ́n dálẹ̀ wọ́n ó ríran wò.
10,000 àbí èlò wọn gbà lọ́wọ́?
Wọ́n fọ́n tí 10,000.
Èlò wọn fẹ́ rí.
Àwa ń sọ̀rọ̀ fún yín látara dípò ká tètè pé kọ́ mọ́ wà mọ́. Wọ́n ò wá mọ́. Many times.
Ẹ wo acres of land tó fi gbé àgbàdo lọ, kí Fúlàní dẹ̀ bà gbogbo oko yẹn jẹ́. Ẹ ń gbọ́ lẹ́tí kẹ́gan, ẹ rí pé yà jẹ Yorùbá gan lọ́wọ́ Fúlàní.
Ẹ filẹ̀.
Ẹ wò wọn.
Àwọn gbà lọ́wọ́ ẹ̀.
A máa ṣe o, ó máa ṣe o. Ọmọ Yorùbá ń lẹ ti rí yẹn. Ẹ wo oko àgbàdo bó ṣe lọ tó yẹ bí month àbí next month ló yẹ kó wú àgbàdo yẹn. Á tiẹ̀ tó next month kágbàdo ti yọ bọ̀kìtì bọ̀kìtì bọ̀kìtì, káwọn èèyàn jẹun, kó lóko gan lówó lọ́wọ́, kó tún sáré dá oko ti December tó máa wú ní next year. Ẹ wá wo ayé, kí Fúlàní tún dúró, wọ́n tún lọ kóra wọn wá, tó fi hàn wípé inú ìlú kan náà ni wọ́n jọ wà o. Wọ́n jọ ń gbé pẹ̀lú àwọn Fúlàní yẹn ni, because ìsọ̀rọ̀ wọn, ẹ ti mọ̀ pé wọ́n jọ ń gbé ni. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ ti mọ̀ wípé wọ́n jọ wà papọ̀ ni, wọ́n jọ ń gbé nílùú ni. Kì í ṣe wípé ará ìta ló wá da oko jẹ wọ́n jẹ àgbàdo yẹn o. Kì í ṣe pátìta ló ti da màálù yẹn wá o. Àwọn Fúlàní tí wọ́n gbà sínú ìlú tí wọ́n jìjọ ń gbé ló ń ṣe wọ́n lọ́ṣẹ́ yẹn. Mo wá fẹ́ kẹ́ mọ̀ kíní kan dájú. Ṣẹ́rí bọ̀bọ̀ tó ń mú gidigba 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 yẹn, ó máa dẹ trap burúkú fún wọn ní ìlú yẹn. Wọ́n kàn déédéé gbọ́ pé wọ́n kidnap àwọn èèyàn ni. Wọ́n kàn déédéé gbọ́ pé wọ́n ń ṣàwọn èèyàn lọ́nà òkú wọn àwọn tó ń ṣiṣẹ́ yẹn. Ó lè ẹ máa lọ kó o lè tìta wọlé wá lórí ìjà tí wọ́n bá jà yẹn, tí wọ́n aláwọ̀ ẹ̀ kó ráyè ṣá àwọn tó fẹ́ ṣá ládàládà.
Ẹ̀yin náà ẹgbẹ́ wọn ló mu gbó, mu gbogbo ẹ̀. Even kó má mu gbó, Fúlàní ni Fúlàní máa máa jẹ́. Ó máa gbẹ̀san, kò ní let go, kò ní gbàgbé incident láyé àti láyé. Gbogbo ọ̀nà tó bá mọ̀ tó lè fi rọ́rọ́, òun làwọn ẹran kẹran yìí máa gbà. Ṣẹ̀bẹ́ni tó bá mú ni ó dáa, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣàwọn èèyàn lọ́ṣẹ́ lọ́gànjọ́ òru kan, táwọn dẹ̀sùn sínú yàrá wọn, tó dẹ̀ mú páàsì gbogbo àwọn aráàlú yẹn sílẹ̀, táwọn aráàlú dẹ̀ sá kíjokíjo, tó bá wọn bí tó sùn sí sọ́mọ aláwọ̀ lọ ṣiṣẹ́, wọ́n á máa ṣe clean job nílùú yẹn sì. Ẹ lọ kọ́ sílẹ̀ àti gbogbo àgbègbè ẹ̀, àwọn people máa rọrọ. Ọmọ Yorùbá, ibo là ń lọ? Ṣé bá ṣe máa máa bá ayé nì? Ṣé bó ṣe máa máa lọ lélẹ̀ báyìí? Ọmọ Yorùbá, ṣé bó ṣe máa máa lọ nìyí? À ń ké láàárọ̀, à ń ké lọ́sàn-án. Tí ìjọba bá làwọn ò gbà, tí àwọn ọmọ àlè Yorùbá kan náà tí wọ́n ń fa ìrìn àjò Odùduwà nation sẹ́yìn, kí ló dé tàdé wá gbogbo ọ̀nà bá ṣe máa dáàbò bo lẹ̀ wa? Èmi ní belief wípé ìran Yorùbá máa dá dúró. Mi ò kọ̀ mọ́ gbà ni, gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ wípé ìran Yorùbá máa dá dúró, ṣùgbọ́n mi ò mọ̀ gbà, wípé mi ò mọ̀ gbà, ṣùgbọ́n a máa gbòmìnira. Kí gbogbo wa jọ sọ̀rọ̀ sókè, ká sọ fún ìjọba wípé ó tó gẹ́, alùbàtà kan kì í dáre. Gbogbo àwọn màmá màmá ẹgbẹ́ ohun tí màmá kan tún sọ bẹ́ẹ̀, màmá kan sọ̀rọ̀ kan nínú fídíò yẹn àti máa kan, wọ́n ní wọn ò ní fún wọn ju 10,000 lọ. Ṣé 10,000 ó tó fún iṣẹ́ àti ro gbogbo oko ìbẹ̀yẹ kó tó ṣùwádìí wípé wọ́n wá gbin nǹkan sí? Ṣé 10,000 ó ká owó tó fi lọ clear abẹ́ ebè kí koríko má bo àgbàdo yẹn mọ́lẹ̀ nígbà tí ò tí ì yọ? Ṣé 10,000 ó ká owó olóko tó máa máa roko gbogbo bẹ̀rẹ̀ láti máa clean ẹ̀, láti máa mójútó? Ṣé 10,000 rò kókó? Ó ní wọn ò ní fún wọn ju ₦10,000 lọ. Kí ni 10,000 jẹ́ lójú Fúlàní? Nothing. Àwa Yorùbá ló jọ lójú. Kọ́ lọ́ má ṣe ìran Yorùbá ní ọmọ ojú ọ̀rọ̀ lárí tó sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Ẹni tó ní oko yẹn, and I'm very sure pé kì í ṣe oko èèyàn kan, àwọn tí wọ́n ní oko àgbàdo yẹn lásìkò àgbàdo, àsìkò àgbàdo la wà Nàìjíríà ò bẹ́ẹ̀ ní ìgbàdo, àsìkò ẹ̀ la wà. Àwọn tó lóko àgbàdo yẹn, ipò wo lẹ fẹ́ kọ́ wà báyìí? Ọmọ Yorùbá tàtà, ṣe ti rí gbogbo ohun tá à ń bára wa sọ ní bàbá, tá à ń bára wa sọ ní kọ̀kọ̀ pé Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá, ẹ jí, ẹ má sùn. Wọ́n ní bébì tí ò bá pẹ́ yìí, bébì èbì tí ò bá pẹ́ eku á fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Bébì tí Nàìjíríà ò bá pẹ́ eku, kó fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Òòṣà tí ò lè gbèyàn kó ṣèyàn bó bá ṣe báyọ̀. Òòṣà wọ Nàìjíríà ò gbègbè wá, kó lè dá wa padà sí ilẹ̀ Oòduà wa, ká padà sí ilẹ̀ Oòduà, ká padà sí ní máa jẹ́ Odùduwà, ká má jẹ́ ní Nàìjíríà mọ́, ká jẹ́ Odùduwà. Because ṣé ilé ìbójú mu? Kò sófin, kò sí kankan. Ṣe yí fídíò tí mo play fún yìí, a máa fún ní follow up, a máa gbọ́ bí tí case yẹn máa yọrí sí. Ẹ máa pàwọn Fúlàní yẹn ló máa jàre. Ẹ máa rí wípé àwọn ló máa jàre. Kí ló dé tí òun ló máa kó ẹran jẹ oko nílùú bàbá ẹ̀ àti ìlú ìyá ẹ̀? Kí ló dé tó kó wọn wá sí ilẹ̀ Yorùbá? Irú inú igbó tó wá kó wọn wá, kí ló dé tí ò kó wọn lọ sínú igbó kìjikìji tó wá jẹ́ igbó bí tó fi dáko, wípé kí àwọn èèyàn lè rí oúnjẹ jẹ, kọ́kọ́ àwọn èèyàn lè balẹ̀? Kí ló dé tó jẹ́ bẹ́ẹ̀ ló kó màlúù wá? Kò ṣe kó wọn lọ sínú igbó kìjikìji àbí igbó titọ́ nílùú wáyé tó jẹ́ pé inú oko oko káwọn èèyàn lè rí nǹkan jẹ? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Nàìjíríà go better, Nàìjíríà go good, ojú wa ní ó ṣe. Nàìjíríà go better, Nàìjíríà go good, ojú wa ló máa ṣe. Ojú wa òun ló máa ṣe. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Ẹ wá ra ohun tí mò ń tà o. Ẹ going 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 going, ẹ going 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 going. Ẹ wá ra aṣọ. It's a go, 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 it's a go. Mo sọ fún yín pé mo ń ṣe sales lọ́wọ́. Sales ti ń lọ o, ó ti ń lọ o, ó ti ń lọ, ó ti ń lọ, ó ti ń lọ. Tó bá fi di ending of this month, mi ṣe sales mọ́. Tó bá fi di ending of this month, mi ṣe sales mọ́. Ẹ tètè wá lo opportunity sales tó ń lọ, ìkẹ́ wá fi raṣọ dúnlẹ̀. Ọdún ayọ̀ la máa ṣe. Ọdún yìí ti bá wa láyé, ó ti bá wa láyé, ànídòkù, ànídòkù. Ikú kì í pẹ̀tà lójú ràn, ikú ò ní pẹ́nikẹ́ni nínú wa.
Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ah, gbogbo ẹ̀yin tẹ̀ patronize mi, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi ra ọjà mi, ẹ̀ ní ṣìṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ patronize Lady K, ah, mi ò mọ àdúrà tó ti yẹ kí n ṣe fún yín, ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni ó mọ bó ṣe máa bá mi sọ fún yín. I'm so happy. Eh? Àwọn Odùduwà Nation make me proud of my business. Ẹ dúró tì mí gidi gbà, ẹ jẹ́ kí ó sú mi, ẹ jẹ́ kó rẹ̀ mí, ẹ jẹ́ kí energy yẹn túbọ̀ máa pọ̀ sí bó ṣe wà. Energy wà o. Any business I can do, any business I can do. Mo sọ fún yín, ó lè nìkan ní mi lè jà, ìsì lè tabẹ́. Ṣé tẹ bá ti yàn nǹkan méjì yẹn kúrò, any business. Ẹ̀yin tẹ bá tún ní business tẹ lè introduce sí mi. Mi ò ní business tẹ máa introduce sí mi tẹ máa lù mí jìbìtì o. Ìlówó lọ́wọ́ o, owó alájẹmásùn lẹ̀ ń wò. Ẹ má wàá ṣe kéré lọ́dọ̀ mi, mo fi Elédùmarè bẹ̀ yín o. Ṣùgbọ́n ìdá mọ̀ pé yes, any business tó gbàsíkì tí mo lè ṣe ẹ́, tí ò ní ṣe kíni, tí ò ní lù mí jìbìtì, I'm available to do any business. I can do it. Kò sí business tí mi ò lè ṣe. Do business tí mi ò lè ṣe ni mo ti sọ fún yẹn. Mi ò lè jalè, mi ò dẹ̀ lè tàdí. Tó bá ti kúrò méjèèjì yẹn, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá lọ́jà tẹ́ lè supply mi kí n máa tà, ẹ jọ̀ọ́, mo wà available. If you know you have a business that you can introduce to me, please contact me. If you know you have any goods that you can supply me láti máa tà, I have a lot of space. Ẹ wo, odidi store méjì ni mo sì ti pa tí o ti sọjà nù ẹ̀. Odidi two store ni o ti sọjà ń bẹ̀. So èyí tẹ́ bá mọ̀ pé yes, ẹ ní ọjà tẹ́ lè supply mi, either kí n máa tà, bá ṣe ta, kí n máa fún yín lówó yín, kí n máa yọ gain ti tèmi, ẹ jọ̀ọ́, mo wà available. Any business, ẹ jẹ́ bá mi ṣí ètò mi, ẹ̀ ní sórí burúkú. Ẹ mi ò yọlẹ́ o, mi ò jókòó tó wọ monetization. Any business ẹ bá lè introduce sí mi àbí tẹ bá lè supply mi any ọjà tẹ bá mọ̀ pé yes, ẹ lè supply mi kí n máa tà, I'm available, I'm ready to sell. Àyè wà fún mi láti kó ọjà sí. So please, and for those of you that are patronizing me by patronizing my business, I really appreciate it, and Almighty God will help me to reward you, because there is nothing I can do. Kò sí nǹkan tí mo fẹ́ fi sọ fún yín. It's only God that can help me to reward you, and definitely, as you are helping me, I have belief in Almighty God that I'm serving that it will surely reward you for me, lágbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá raṣọ, wig, àwọn spiritual items. Gbogbo ẹ̀yin tí bá fẹ́ràn àwọn spiritual items, àsìkò kórè láwa. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ wá rajà kórè lọ́dọ̀ mi, ẹ wò ó, ojú òní tí. I'm so happy, thank you so much. Ẹ̀yin tẹ́ bá tún àwọn pòkè ìkórè tí tẹ́ fẹ́ ṣe ọpẹ́ ní church, mo láwọn kan tẹ́lẹ̀ ra fi ṣọpẹ́. Agogo gbàlá wà, frame wà, àwọn pẹ́ẹ̀fù ńláńlá lóríṣiríṣi ó wà, aṣọ pẹpẹ ìwọ̀nba tí mo ní òtẹ̀ títọ́ bọ̀ tí mi máa tó dé, aṣọ pẹpẹ máa tó dé, ẹ Bíbélì máa tó dé, gbogbo àwọn yẹn náà máa tó dé. So ẹlẹgbẹ́ pé yóò ti wà on his way, so it's available náà ni mo máa sọ. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà mi, ojú òní tì. Ẹ̀yin tí wọ́n fẹ́ ra àwọn ohun èlò tẹ́ lè lò sí ara yín láti fi protect ara yín, láti fi fa ire mọ́ra, láti fi wá ohun tí ẹ ní tẹ̀dẹ̀ nílò, àwọn nǹkan ètò àdúrà tí ẹ lè lò láti fi ṣe kíni, láti fi wá ohun tí ẹ ní ṣùgbọ́n tẹ ní ìdí ẹ̀, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, you are free to come to my store. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada ní Amity, tell them to drive down to my store. Parking space wà. Òun ní Peter Pizza lẹ́wọ̀ lọ́kọ̀ ayẹyẹ gbalasa gbalasa, kò sí pọ́njá ticket fún yín. Ẹ five and six lèmi àti wọ́n ń bẹ̀, five and six tó gbá ski. So ẹ free free, ẹ park, kò sí kankan tó ṣẹlẹ̀ ló máa ṣe mọ́tò yín bí táwọn èèyàn park sí ní ẹ̀ tó fi bá mi rajà pẹ̀lú ayé àti ìdùnnú. Wọ́n bá wù yẹn wọ bẹ̀, kẹ́ sọ fún wọn pé ẹ kò fẹ́ wọnú store mi ni, wọ́n sọ fún yín ní, "Don't worry, go, go, go." Wọ́n mọ̀ mí dáadáa níbẹ̀, àtijọ́ lẹ̀ pọ̀. So parking space wà. Feel free to come to my store if you want to walk down to my store. Ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity downtown. And if you know you cannot come to my store, just call me on WhatsApp. Anything tẹ́ bá need, ẹ place order yín online. I'm available. Eh? Ẹ jọ, kì í ṣe pé mo kàn jókòó bí àpẹẹrẹ tòmátòsì o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Sitting down doing program, that does not mean that àpẹẹrẹ tòmátòsì ni mí o. Ọmọ tó ṣe kí ni tó ṣàprápra òun ni mí when it comes to iṣẹ́ ajé. Ṣe ti gbọ́ báyìí? So bó ṣe jẹ́ ní ẹ̀mí níwá yìí tì. Ẹ ṣeun gan. Ẹ bá mi like ètò ìkẹ́, bá mi subscribe sí YouTube channel mi. Bákan náà, oògùn diabetes ó ṣì kù available, ó ṣì wà available. I think I have two left.
Dẹnu ogun jẹ̀díjẹ̀dí náà yẹn náà kú bí ẹyọ kan ṣá. Gbogbo àwọn ọjà yẹn, mi tẹ̀lé sọ̀gbà tó máa tó dé. Mi ò lè sọ̀gbà tó máa dé, but ó ń bọ̀, but mi lè sọ̀gbà tó máa dé. Àti manpower, mi lè sọ̀gbà tó máa dé. Mi ò dẹ̀ ní manpower mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè fún manpower, mo ti store nọ́mbà yín. Mo ti store nọ́mbà yẹn. Ẹlòmíì mo lo double p, ẹlòmíì mo lo one p, ẹlòmíì mo lo p mẹ́rin, ẹlòmíì p márùn. Tí báyà ti lè tẹ p báyìí, tó bá ti load gbogbo wọn báyìí, mo sì mọ̀ pé àwọn tó fẹ́ ra manpower nìyẹn. So ọwọ́ kan máa pe gbogbo yín, máa reach out sí yín, àdọ́wọ́ yín. So bó ṣe jẹ́ nìyẹn. So aṣọ ọkùnrin náà ó wà available. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Odùduwà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ire o.